La ilaha illallah, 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 la ilaha.
Salamu alaikum. Àgbà yín ó dalẹ́ o. Àgbà yín ó dalẹ́ o. Àgbà yín ó dalẹ́ o. Ẹ ṣé bàbá.
Illallah, la ilaha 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 illallah.
Bí ti rí nù. Bẹ́ẹ̀ tí ń wò wọ́n ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ́ ibi níbẹ̀ nínú wọn, bẹ́ẹ̀ sì ni èèyàn rẹ̀ tún wà, ṣùgbọ́n oníṣẹ́ rere tí ń bẹ nínú wọn kò wọ́pọ̀. Púpọ̀ nínú wọn àwòkè hàn bíi pé àwọn àtolódùmarè náà jọ ń ṣe wọléwọ̀de. Ṣùgbọ́n jìbìtì, irọ́, ìjàmbá, tẹ̀m̀bẹ̀lẹ̀kún ni wọ́n fi ń ṣayọ̀ọ́yọ̀. Ṣùgbọ́n tá a bá wí títí tí wọ́n bá gbọ́, à sọ pé a wí tiwa, nítorí ajá tá a wí lọ́rùn tí ó fẹ́ ní dájá ẹlẹ́gbára, àgbòmọ̀mọ̀ tá a wí lọ́rùn tí ó gbà dàgbò mọ́lẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn tá a bá wí lọ́rùn tí ó bá gbẹ́, ẹ ṣáàjú ẹ̀ bó bá ṣe fẹ́ ni kó máa ṣe fúnra rẹ̀ ní ó fọwọ́ àbámọ̀ bomi sẹ́nu. Wọ́n máa wòye o, n ó máa wòye, èmi ò fọwọ́ lẹ́rán o, n ó máa wòye, n ó fọwọ́ lẹ́rán o, n ó máa wòye, èmi ò fọwọ́ lẹ́rán o, n ó máa wòye. Òye làgbà wò. Ajá tá a wí lọ́rùn tí ò fẹ́ yóò di ajá ẹlẹ́gbára, àgbòmọ̀mọ̀ tá a wí lọ́rùn tí ó gbà yóò dàgbò mọ́lẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn tá a bá sọ fún tó bá kọ̀, ọwọ́ àbámọ̀ ni ó fi bomi sẹ́nu. Àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀, kò sẹ́ni tó rẹ́bọ àbámọ̀ ṣe.
Brother Ṣẹ́gun.
Yes, sir.
Olúwa wà pẹ̀lú yín.
Àmín Jésù.
With a little job tí ẹ rí yìí, mo fẹ́ kẹ́ ẹ tún súnmọ́ Ọlọ́run dáadáa síwájú sí i, kẹ́ ẹ dẹ̀ máa gbàdúrà lóòrèkóòrè, kẹ́ ẹ dẹ̀ rí i pé tithe yín ẹ̀ ń san ní gbogbo ìgbà, ẹ tún máa rí èyí tó jù báyìí lọ. Olúwa ṣagbára dọ̀tun. Ẹ ṣé. Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ẹ pẹ̀lẹ́ o.
Olúwa ṣagbára dọ̀tun.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Àgbà yín ó dalẹ̀.
Àmín.
Jésù wà pẹ̀lú yín.
Àmín o.
Ẹ pẹ̀lẹ́.
Àmín. Ẹni bá rí wọn bẹ́yẹn kò ní mọ̀ pé èèyàn burúkú pọ̀ nínú wọn. Ẹ ṣùgbọ́n èèyàn rere tún wà ní àárín wọn pẹ̀lú o. Ó kàn jẹ́ pé èèyàn rere tí ń bẹ láàárín wọn ò wọ́pọ̀. Wọ́n ní ọyẹ́ òsán àrá kùrukùru dán mọ̀nàmọ̀nà, akọ àparò kò lágbé lórí, kábòrè ò sì lágbé lórí sánsánsán, ó di fáfọlọ́fin tí ń run tẹ́ ànáṣe àyà rẹ̀ sọ̀gbùngbùn àrùn, ọ̀kan bí ọmọ rẹ̀ rárùn rín gédé. N ó máa wòye o, n ó máa wòye, èmi ó fọwọ́ lẹ́rán o, n ó máa wòye. Ifá mi kì í ṣèkà, ayé ẹ má fèké lọ̀ mí àwo, èmi ó fọwọ́ lẹ́rán o, n ó máa wòye.
Bọ́mọ bá ń gbóná, béèyàn bá ti mú ewé hùn, tó bá ti fi ọsàn wẹ́wẹ́ sí i. Ẹ ǹlẹ́ o bàbá.
Ẹ kú kó lè dá o.
Ẹ kú tọ̀nà o.
Ẹ kú kó lè dá o. Ó kárí ọmọ, ó dàgbà.
Ẹ kú tọ̀nà. Ẹ kú tọ̀nà.
Ẹ ṣé.
Àdúpẹ́ o.
Ẹ kúṣẹ́.
Ẹ ǹlẹ́.
Yóò ṣeé ṣe o.
Àṣẹ o bàbá. Àwọ̀.
Alẹ́ èèyàn burẹ́wà, wọ́n lójò ló pa á. Ṣé omi máa ń san ẹwà kúrò lára èèyàn ni? Ẹni rere ò wọ́pọ̀ ní dúníyàn bí ẹni bí tí wọ́n lọ jàǹtìrẹrẹ. Ó máa dámọ̀ bá ṣèkà tán. Alódò rere kì í gbétílé. Lóòótọ́, ọba Èdùmàrè ló dá tibitire. Ó dá ewéko fún ìlò àwa ènìyàn ká máa fi ṣe ìwòsàn àti àlàáfíà ara wa. Ṣùgbọ́n àwọn kan wá ń fi ṣe bí. Ẹ bá jáwọ́ nú bí ṣíṣe, kẹ́ ẹ jáwọ́ nú ìkà, torí ẹlẹ́san ó san kò ní ṣàìsan, abèrè yóò béèrè kò ní ṣàì béèrè wo. Kẹ́ni ó hùwà gbọ̀dọ̀gbọ̀dọ̀, kẹ́ni ó lè kú pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́mọ ẹni ó lè nawọ́ gbọgbọrọgbọ léni sí. Irọ́ pípa kò pé á mọ̀ pẹ́ láyé, ilẹ̀ dídà kò pé á mọ̀ dàgbà kùjọ́kùjọ́, ṣùgbọ́n ṣá ọjọ́ àti sùn lẹ́bọ̀. Oòduà ò nífẹ̀ẹ́ sí ohun tẹ́ ń ṣe, bẹ́ẹ̀ ni Ọ̀rúnmìlà ò sì fi kọ́ yín. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ọmọ mi. Ẹ kú eré, ẹ kú kó lè dáa, inú yín ó dùn o. Ẹ ní ìlú Ajébándélé la wà yìí. Eku ò ké bí eku, ẹyẹ ò dún bí ẹyẹ, èèyàn ò fọhùn bí èèyàn, àgàn ò tọwọ́ àlàbòsùn. Kí la á ṣe sí i?
Boss, file works. Kó bá mi lórí table mi right away. Ah, ah. Come here. Are you my staff?
Yes, ma'am, your staff.
Ah! Níbo ni department ẹ?
Ah, IT student ni mi, mo wá ṣe IT níṣẹ́ yìí ma.
Ta ló sign papers ẹ?
Mr. Agubani ma.
Mr. Agubaniro. Agubaniro kọ́, corper ni. Agubaniro àbí Mr. Ojubanire? I don't have Mr. Agubaniro here. Ṣé òun ló sign paper ẹ? Pẹ̀lú àkísà tó wọ̀ yìí, ó tún sag.
Corporate man dress ni ma.
Can you imagine? You are telling me this? Malia nínú ọ́fíìsì. What an indiscipline. Come here. Bí mo ṣe ń wọ ẹ ní ìsìn, kò jáde, kó máa lọ sílé yín. Jáde kó máa get out. Stupid boy. Kí la rí gbọ́ o?
Wọ́n lè béèrè mi lánàá mà.
Ẹ̀hẹ́n. Àbí kò yẹ kí n béèrè ẹ nígbà tí mi rí ẹ lọ́fíìsì tó lọ before closing time? Mi gbọ́dọ̀ béèrè ẹ.
Mi ò lọ sílé mà.
Kí wàá lẹ lọ o?
Mo lọ sílé ìwé ọmọ yín ni mà.
Ilé ìwé ọmọ mi?
Ọmọ mi ni mà.
Ẹ̀hẹ́n, better.
Mo sáré lọ mú ní school ni. Time tán máa ń close ti tó. Torí ẹ̀ ní kí n sáré lọ mà. Mi dẹ̀ pẹ́ tí mo fi padà mà. Ọ̀kadà tó gbé mi lọ náà ló sì gbé mi padà sí ọ́fíìsì.
Ọ̀kadà ò bá tiẹ̀ mọ́ gbé ẹ padà, kò sí nǹkan kan tó kàn mí bẹ́ẹ̀. What I'm concerned is bí mo ṣe fẹ́ fọ iléeṣẹ́ yìí mọ́.
Sorry ma.
Sorry for yourself. Ṣìkẹ́mi àbí kí ni wọ́n ń porúkọ ẹ? Ah, máa dí pẹ̀lú ẹ. Yes, kò sí àyè rọ̀bọ̀rẹ́bẹ, kò sí àyè rádaràda. Lọ sílùú òyìnbó náà, iye wákàtí tí wọ́n bá fi ṣiṣẹ́ ó ní wọ́n fi ń gbowó, and that insubordination has got to stop. Gbogbo nonchalant attitude yẹn, it will stop. Àdàmọ́rú yín, oṣù tí ní débì kan kò tí ì ní parí, ẹ máa máa canvas fún salary, salary tẹ́ ẹ ṣiṣẹ́ fún. Stupid girl.
Làǹbẹ̀.
Tirúgbọ̀n tirúgbọ̀n lọ́mú ń pa láǹgbá. Ọ̀dà yọmọdé bá gbọ́ngbọ́n kúkú, bàbá rẹ̀ ṣe gbọ̀ngbọ̀n sísìn ń bọ̀. Ngbà. Bọ́bá wọ̀ ní ṣe wá sí wọ̀ lóko kọ́ lè waṣu mẹ́jọ a.
Iṣu wà nílé.
Mẹ́ẹ̀mọ̀ wíṣú bẹ́ẹ̀ ayàlá ìyá ẹ̀ ní. Mẹ́ẹ̀mọ̀ wíṣú bẹ́ẹ̀ lẹ́kùn sí. Yẹ bá bí ọ̀dà kọ́ mọ́ wà yóò ta. Lérí ló mọ ọmọ kọ́dàgbà tó yìí kọ́ mọ́ á lè pa lágbàá mu.
Ẹ káàbọ̀, ẹ kókó.
Ẹ lẹ́ o.
Ẹ yàgàn ìlú Ajébándélé.
Ajébándélé, tààrà báyìí náà lẹ́tọ̀ lọ. Tẹ bá ti lọ tààrà, ẹ kàn ojú ìlú lọ́hùn bẹ́ẹ̀.
Straight by la máa lọ àbí?
Ee, Ọ̀nà báyìí náà ni.
À ní yà sẹ́ni rẹ̀. Ọ̀ṣẹ́ bí ọ̀nà báyìí lẹ́yìn náà lọ.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká gbé dání straight, ẹ lè máa fọ̀nà wájú.
Ah, àlà oko mẹ́ ò lè fi lọ tèmi.
Àwọn ẹ̀ ń pàwọ̀ mọ́, ẹ kàn gbé wa ká gbé níwájú kẹ.
Àbí o tán òòrùn yìí náà mú díẹ̀ pé tẹ bá lè
Ẹ dákun, ẹ gbé wa.
Tẹ bá ẹ ṣe.
Ẹ ṣeun.
Mo dúpẹ́.
Mi mọ̀ pọ́nà kan tún wà mí báyìí, a ti ní àti táyà.
Ẹ rọra o. Ó dáa, ẹ rọra o.
Ẹ ṣeun.
Jókòó dáadáa.
Ọmọ gbàgbé bó ṣe lọ wọn pé mo fa àkókò ṣòfò lọ́wọ́ kan tí ó pẹ́ ó ṣàmọ̀ ó ṣàmọ̀ bóyá ń lọ àbí.
Gbogbo bóyá tẹ̀ bóyá ga yẹn gbogbo ẹ̀ wo. Bó ṣe ga yẹn wá
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ sáré lọ wọ́ṣẹ̀ mi wà, ẹ má yẹ kó pẹ́ ṣó ti.
Ìyálóde.
Ọ̀tún.
Kárólé bàbá o. Kárólé bàbá o.
Kúnlé.
Ẹ dábàá, ẹ jèrè abẹ, ṣàánú mi o.
Sí òsì.
Ó sì yọ bàbá, àbúrò mi ni látàná. Nù kí lè mú sùn alóko. Mi ò mójú mi kàn mọ ya mi látàná, ẹ dábọ̀ bàbá. Ẹ dábọ̀, ẹ ṣàánú mi.
Òun àti ta ló lọ?
Ó nìkan nù náà. Kódà àwọn ọ̀rẹ́ rẹ yìí àbáwí kẹjọ lọ gan. Ǹ náà ti á béèrè rẹ lọ́wọ́ mi nílé.
Ìlú bo náà lọ?
Ìlú kọ́, oko aláàgànnù tí kí lè mú sùn rà.
Nítòsí wa yìí.
Ee bàbá.
Ọ̀wá tí ì rí látàná.
Ṣé ẹ ti fi tó àwọn agbófinró létí?
Mo ti wí sí yẹn.
Kí náà wá sọ o?
Náà wí ń ṣe ìwádìí rẹ, ń ṣe bá mi rí i.
Ọ̀tún, ọ̀rọ̀ àwọn agbófinró wa ẹ̀ máa sọ.
Kí ló sú ọmọ ẹ? Kí ló sú ọmọ ẹ, ìyálóde? Bọ́rọ̀ àwọn agbófinró bá tójú sí ọ, àwọn aráàlú ni wọ́n wí, kì í ṣe àwa. Àjọ ń gbófinró ni. Àjọ ń ṣiṣẹ́ papọ̀ ní àtàwọn agbófinró. Kúnlé, wọ́n máa lọ tiẹ̀.
Kó máa lọlé.
À ń lọ ààfin báyìí ni. Tá a bá ti dá ààfin, à á dọ̀rọ̀ rẹ̀ ìkànnì. Tá a bá ti darí ààfin, ìrìn ní pè ọ́. Àmọ́ pé ò ní rí ó rí o.
Ẹ dábọ̀,
Máa lọ tiẹ̀. Máa lọ, máa lọ, máa lọ. Máa lọ tiẹ̀. Ìyálóde, èso láàfin.
Ọ̀tún, bó la ṣe odidi ọmọ.
Àní òṣó láàfin. Èso láàfin, bó lọ ṣe ń sọ̀rọ̀ báyìí.
Ọ̀rọ̀ yìí tójú sú mi o, torí pé nǹkan tó tiẹ̀ ń yà mí lẹ́nu jù nínú ọ̀rọ̀ yìí ni pé this woman, this very woman, bó ṣe ń hùwà, ó máa ń hùwà bí ìgbà pé òun gangan fúnra ẹ̀ kì í ṣobìnrin, àfi bí a ní pé kì í ṣàbíamọ. Imagine kéèyàn sọ pé ká lọ mú ọmọ nílé ìwé, ó ti di èèwọ̀ lẹ́nu iṣẹ́ ìjọba.
Níbo wọ́n ti ń ṣerú ẹ̀?
Ọ̀rọ̀ òórùn gbáà ni.
Tó bá rí mo wọnú ọ́fíìsì ẹ̀, ó wash mi ni.
Ẹ̀yin èèyàn mi, kí ni ṣíṣe báyìí? Torí kákárí kodò báyìí kò tán tí ń ṣe ni o. Ọ̀rọ̀ obìnrin yìí kò sì yẹ kó jẹ́ nǹkan tó máa máa falẹ̀ mọ́.
Yes.
And bí a ò bá tètè pẹ́ kan rókò obìnrin yìí, ẹ̀yin èèyàn mi, tó bá fi lè dàgbà mọ́ wa lọ́wọ́ tán.
Ẹbọ ńlá ló máa gbà lọ́wọ́.
Tó bá sì ti ń gbà, agbára wa ò ní ká. And mo fẹ́ kó yé yín o, bí òjò bá ń pàkan rẹ̀, gbogbo wa pátá báyìí òun lè jí ń pa o.
Yes, gbogbo wa lè jí ń pa.
Ẹ jẹ́ ká tètè wá nǹkan tá a máa ṣe sí fast fast. Tèmi nìyá o.
Ẹ sì jẹ́ ká dáràn sí lọ́rùn.
I think that is good idea.
Kí ló sọ?
Ẹ sì jẹ́ ká dáràn sí lọ́rùn.
Ọ̀rọ̀ ló sọ.
Good! Yes! Tá a bá dáràn sí lọ́rùn, tí okùn mú tán tó ti wọnú gbàgà ọ́fíìsì arójú, so a rí àwọn nǹkan míì tá a máa ṣe.
Mr. Ojúbanirẹ́, ẹ dúró náà, ọjọ́ mélòó la fẹ́ ṣe yẹn dà? Mo bí yín ni, Ọjọ́ mélòó la fẹ́ ṣe yẹn dà?
Bíi ti báwo?
Obìnrin tí à ń wò yìí, very intelligent woman ni. Ká dé tàkútì Ọlọ́run ẹlẹ́ga fún gan, obìnrin yìí ò lè kó sí. Àní ká wá nǹkan tá a máa ṣe very fast, fast, fast. That is it.
Ọ̀rọ̀ ló sọ.
Ẹ wo, ẹ sinmi rọ̀bọ̀ rébè, a kì í fi ọ̀rọ̀ àkìtàn bilẹ̀. Tí a bá ní nǹkan tí a fẹ́ ṣe, ẹ jẹ́ ṣe kíákíá.
Ó fẹ́ pààyàn ni.
Kí nìyẹn?
Òpònú ìbẹ̀rẹ̀ tó bá ra sọ̀rọ̀ pípa. Àbẹ jápa jàre. Mr. K, ẹ jọ̀ọ́ ẹ wá.
Kí ló máa ń ṣe àwọn èèyàn báyìí náà? Imagine, this woman is just wasting my time. Ah ah. Oh, kí ló ṣẹlẹ̀? Mommy Lizzie, yes, it's me. Èmi ni. Mo ti wá ní dé shop now. Ẹ bọ́ ń parọ́ o. Ṣé bẹ́ẹ̀ sọ fún mi pé màá bá yín ní shop ni? In fact, níwájú shop ni mo wà báyìí, ẹ̀ tí ì ṣí shop. Ẹ̀ tí ì ṣí shop, Mommy Lizzie. This one is not good enough now. Ẹ ah ah, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ ṣé mi ò lọ́mọ tí màá tọ́jú nílé ni? Ah, please don't give me that one. This woman, you are getting on my nerves now. Eh, yes, you are a liar. Useless woman, stupid woman. Uh-huh. Please, gbẹnu sàn jàre, keep quiet. Eh, I know what I will do. I will give the job to another person. Ìgbà yẹn lójú yẹn wá já. Stupid and senseless woman.
Àwa ló ń bú yẹn o.
Ẹ̀yin wo? Ah, Abeg.
Wọ́wọ́ ẹ̀. Wọ́wọ́ ẹ̀.
Ah!
Ìyá, wọn ti fìbọn pàtẹ gbogbo orí yín lọ́yà, move.
Jésù!
Movement!
Jésù! Jésù! Ẹ jọ̀ọ́.
Tó o bá dákẹ́.
Ìwọ máa lọ bẹ̀yẹn, ìwọ dúró síbẹ̀ yẹn, ẹ̀yin méjì ẹ máa tẹ̀lé mi. No, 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 no. Ah, ah. Àwọn pípé ìburú gan o. Ah, ah. Mm-mm. Ọmọ èèyàn náà kún sí wẹ́wẹ́ tó báyìí. You, yeah, come and carry this thing.
Ìyá, ìwé kí ló ń ṣe gan-an? Òkú ò kì í sọ̀rọ̀ o. Instead kó o dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ wípé mi ò ti pa ẹ́. Ká ní mo ti pa ẹ́ ni, ó ní ṣe tó jẹ́ pé ikú mo fẹ́ máa yọ mú ẹ.
Madam, nígbà wo lẹ ti rí wọn gbẹ̀yìn?
Láti ọjọ́rú tán ti dágbére páwọn lọ ọ́fíìsì láti rí wọn gbẹ̀yìn.
Ọjọ́rú?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni ọ́fíìsà, Wednesday tán ti dágbére ńlé páwọn lọ sọ́fíìsì, òun náà láti rí wọn last.
Ok, ta ni ẹ fura sí?
Kò sẹ́nì kankan.
Ok, ṣé ẹ lè fún wa ní nọ́mbà kan nínú àwọn ọ̀rẹ́ wọn?
Bẹ́ẹ̀ ni.
Àbí ẹ gbọ́ wípé àwọn àti ẹnikẹ́ni wọ́n ní èdè àìyedè tó lè wà nídìí ọ̀rọ̀ yìí?
Rárá o.
Ó tún ṣe ìwọ tó ní lọ́ọ̀kì tó ránu ọlọ́ngbà whatever, bóyá tẹ̀ ṣù lórí gbà ní mi ò tiẹ̀ mọ̀ rárá. Ló wá ṣe ìwọ tó yẹ kó dákẹ́ pátápátá, kó má tiẹ̀ sọ̀rọ̀ rárá. Èmi tí mo wọlé tí mi ò kí ẹ, o mọ nǹkan tó wà nínú mi pé màá kàn sọ pé bá mi gé àtẹlẹsẹ̀ wá kẹ́ fi ṣe barbecue fún mi, àbí kẹ́ gé orí ẹ, kẹ́ já pẹ̀lẹ́pẹ̀lẹ́, kẹ́ ro mọ́ ata, kẹ́ jẹ́ kí n fi wá gàrí.
Ok, driver wọn kọ́?
Driver àti driver àti mọ́tò àti madam náà jọ jáde ńlé lọ́jọ́ tá à ń sọ̀rọ̀ yìí. Di bá a ṣe ń sọ yìí, wọn ò tí ì padà wọlé.
Fóònù ẹ̀ dà? Torí mi ò gba fóònù ẹ̀ rárá. Mo ní ká máa ṣọ́ ẹ bóyá wàá kàn ṣe 080 ṣì kan, màá ní kàn gé ọwọ́ méjèèjì tó ní fi dial mọ́ láyé ẹ̀. Fóònù ẹ̀ dà?
Àwọn sister.
Ọ̀gá mi, ẹ má dá lóhùn, pálásà ló ń lò.
Tálà ń tiẹ̀?
Sister.
Tálà bí lè yá ẹ tó pé sister? Tani brother mama ẹ, àǹtí àbúrò mọ́mí ẹ tó náwó? Mo ní fóònù ọwọ́ ẹ dà?
Ah! Mo ti fún wọn, wọ́n ti gbà lọ́wọ́ mi, wọ́n ti gbà lọ́wọ́ mi, wọ́n ti gbà.
Fóònù ẹ.
Ọ̀gá mi sọ wà ní strong room, sir.
Lọ mú wá fún mi. Ìyá.
Sá, sá, sá.
Sórí àwọn ẹkún bíi pé ẹkún mo fẹ́ yọ yẹn, bóyá kí n dẹ̀ pa ẹ́ ká gbàgbé.
The earlier the better.
Torí òun wà bí òkú, bí òkú ṣe máa ń wùwà ló ń wùwà yìí. Wùwà bí ènìyàn ó lè ní hope. Bóyá dákẹ́.
Tó bá tẹ̀ máa kó máa sanwó tiwa náà.
Pé ẹnikẹ́ni tí o bá mọ̀. Kíá!
Yes, sir.
Ẹ rí IPO, IPO, make sure pé o gba statement ẹnu wọn kalẹ̀, so àwa máa bẹ̀rẹ̀ iṣẹ́ wa with immediate effect.
Ọ̀gá ọlọ́pàá.
Yeah, madam.
Nọ́mbà àǹtí mi náà ló pè wọlé yìí.
Good and fine. Pick it up, please.
Hello, àǹtí mi. Níbo lẹ wà á tí ń wá yín?
Àǹtí ẹ̀ kọ́ ló ń sọ̀rọ̀.
Ọ̀gá ọlọ́pàá, ẹ̀gbọ́n mi kọ́ ló ń sọ̀rọ̀ o.
Tó o bá fẹ́ràn àǹtí ẹ̀,
Ẹ farabalẹ̀.
tó fẹ́ rí àǹtí ẹ̀ sójú padà.
Mò ń gbọ́, mò ń gbọ́.
Before 2 p.m. lọ́la, mo fẹ́ kó gbé 20 million wá síbi tí mo wà yìí.
₦20 million kó tó dago 2 ọ̀la.
A ló ṣe. Ó dáa. I'm telling you this.
Níbo lẹ wà? Àti wípé níbo la ti máa gbówó yẹn bá yín?
Gbàgbé ibi tí mo wà, ìsàlẹ̀ òkun Bar Beach, ibẹ̀ ni mo wà yìí. Tó bá fẹ́ gbé wá, má worry, before 2 p.m. lọ́la, èmi ni màá pè ẹ́, máa sọ ibi tó máa gbé wá. Wá tẹ́tí kò gbọ́. Èmi tí mo ń bá ẹ sọ̀rọ̀ yìí, mo máa ń jẹ èèyàn lóòyẹ̀ ni. Agbárí ènìyàn ni mo máa fi ń mu ẹmu. Ṣó ń gbọ́ mi?
Mò ń gbọ́.
Ọwọ́ ènìyàn tí wọ́n ti dín tán kó mú ata ni mo fi ń wa gàrí. Kó fara ẹ balẹ̀. Tí 2 p.m. lọ́la bá ring, every one hour ni màmá fídíò màmá ṣe CD apá àǹtí ẹ̀ kan, ọwọ́ àǹtí ẹ̀ kan, awọ orí àǹtí ẹ̀ kan, ẹ̀yìn ojú ẹ̀, ahọ́n ẹnu ẹ̀, eyín kọ̀ọ̀kan tó ní, màmá yọ, màmá gé, màmá fi ránṣẹ́ sí ẹ. Ó ṣe à ó bú sẹ́kùn.
Rárá.
20 million before 2 p.m. Bye.
Ah, ọ̀gá ọlọ́pàá, wọ́n ti pa mọ́ mi létí.
Madam, ẹ farabalẹ̀. Ah ah, ẹ ṣáà ti débí báyìí.
Báwo mi?
Ṣé wọn náà rí wípé iṣẹ́ kidnapping ò ń ṣiṣẹ́ kékeré rárá?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Sórí bí mo ṣe ń làágùn lórí ọ̀rọ̀ ẹ̀. Sórí wípé kò sí àtọ́nú kidnapping àti bíríkìlíà tó ń rẹ́lé àti kápẹ́ńtà tó ń kọ́lé àti fọ̀gánáísà tó wà lójú títì pé Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí táyà jọ kankan wá fún lọ́dọ̀ òun. Iṣẹ́ tó múni làágùn ni.
IPO, ṣe ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn? Ẹ máa make sure pé I track number yẹn, then you do your work. Ẹ lọ rí IPO.
Ah, before 24 hours.
Ẹ má worry, madam.
20 million.
Ẹ̀ka wa náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àwọn oore ọ̀fẹ́ táwa ń jẹ. Ká tó ṣe ẹ̀dọ̀ jiná, ká tó láyà láti máa jí àwọn irú àwọn èèyàn ọlọ́lá ìgbé. Bóyá Ọlọ́run ni, bóyá èṣù ni ló ń fa lórí ọ̀fẹ́ mi, I no know and I no wan care. Because wa máa di this time 2 p.m. tomorrow, 2m máa wọlé fún wa ṣé o mọ̀. Ọ̀rọ̀ dẹ̀ lójú ara ẹsẹ̀ àti fún ẹni fóònù ẹ̀ káwa kúrò níbi tó ń sìn kó a máa dá ẹ bó ṣe wù ẹ́. Yálà yá ẹ, yálà yá ẹ. Mo ti gbàgbé kí n sọ fún Àdùnní àbí kí ló kan tó pé tó bá wù kó máa kọ́lọ́pàá dání sẹ́yìn máa bọ̀ o. Kó sọ pé òun náà police kan lọ dúró síbẹ̀, eré ló máa pè é. Eru fún eru, erùpẹ̀ fún erùpẹ̀. Gbẹ́fọ́ ni ẹ̀rọ lọ́wọ́ wẹ̀rẹ̀. Ó tiẹ̀ ti fẹ́ ṣí ọ̀dẹ̀ sọ pé kò easy. Mo sọ pé iṣẹ́ kidnapping easy, bó bá ṣe ń làágùn, wọ́n ọpọlọ bó ṣe ń làágùn, ọpọlọ ni aró ọpọlọ, ọpọlọ wa ń làágùn fún rẹ. Mi kọ́ mo ń làágùn, ọpọlọ ló ń làágùn. Ọ̀gbẹ́ni dáfó yẹn padà síbi tó wà, máa gbà létà.
Ṣé o mọ̀ pé inú igbó ni àwọn agbófinró ti rí òkú Láńbẹ̀ tí wọ́n ti ṣá wẹ́lẹ́wẹ́lẹ́?
No. Ọ̀gá, o lè believe pé nǹkan míì ti ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí o.
I tell you.
Títí di àsìkò tá à ń sọ̀rọ̀ yìí náà, wọn ò tí ì rí Madam B pẹ̀lú driver ẹ̀.
Sure now. Ọ̀rọ̀ ìlú wa, guy, ó ti ń serious gan o. Can you imagine? Kó má lọ jẹ́ pé wọ́n ti pa àwọn people yìí dànù.
How do you know?
'Cause up till now, àwọn agbófinró yìí wọn ò tí ì ṣe nǹkan kan nípa ẹ̀.
You know what? Guy, má dey go.
Ah ah. Kí ló dé?
Mi ò lè jẹ́ kéèyàn kan wá jí mi gbé fáwọn tó ní mí.
Ah ah.
Ẹ náà.
Ṣé báyẹn náà wá ni? But ilẹ̀ ò tí ì ṣú jù, for crying out loud.
Ọ̀gá, ṣé o mọ nǹkan tó ń sọ sá? Ṣé àwọn tá à ń sọ pọ́n jí gbé yìí, ọ̀sán náà gbé wọn àbòrò? Wọn ò tí ì rẹ́ lómi tì náà, wọ́n dẹ̀ ti ṣá ẹlòmíì wẹ́lẹ́wẹ́lẹ́. A ní mi ò lè jẹ́ kán jí mi gbé fáwọn tó ní mí.
Oh my God.
My guy, I dey go.
Fún bó ṣe lẹ báyìí.
Ah, jọ, I dey go. Eh? I will call you.
Wo, ìwọ ló mọ̀, ṣáà dúró jẹ́ kí n sìn ẹ́.
Babe, níbo ló lọ?
Wetin happen? Kí ló ṣẹlẹ̀?
Mo ò like ẹ́, wọ́n máa fi nǹkan báyẹn bá mi ṣeré mọ́. Kí ló ṣẹlẹ̀? Lọ bó.
Ah, ẹ gbà mí. Mo kàn fẹ́ sìyàn síta ni na.
Mi tí expect kan dìde látẹ̀kan, kí ló mean?
Bàbá o, irú yín méjì ládùúgbò kò sí.
Wo arábìnrin, má dùn bú ẹsẹ̀ mi o.
Àà bàbá, ẹ jẹ́rìí ẹ̀ tẹ́ ní.
Mi ò fẹ́ rẹ́jẹ̀ ara mi rárá o.
Mi ẹ̀jẹ̀ máa ṣe fún yín sọ, kò sí nǹkan kan, kò séwu.
Okay. Yes.
Bàbá àgbàlagbà. Tíwáìlì.
Mo gbọ́ bàbá.
Bàbá o.
Ẹ̀yin ọmọ ayé.
Oya bàbá, ó wà ń bẹ bàbá.
Ayé ọmọ ayé.
Wálé bàbá, ó wà ń bẹ Ọlọ́run.
Ẹ relax.
Ọlọ́run. Ọlọ́run.
Ah, ah. Ẹ̀yin boys, sámọ̀rí yìí.
Bàbá o. Iná bá wọlé ewu bàbá, à ń gbé jáde kí a bọ́ sọ́wáyé. Bàbá o, balance ẹ̀sùn yẹn la wá gbà.
Ẹ rántí gba balance á.
Ah, bàbá o. Ah, bàbá iná lè fi kọ́ wa bàbá. Bàbá tíwáìlì àgbà yóò dàbí àwọn kan.
Ó pọ̀ bàbá Ọlọ́run.
Ìyẹn lẹ́yìn bàbá.
Inú mi dùn. Ẹ̀yin mi gan ti múra yín lẹ̀. Arábìnrin.
Bàbá o.
Lọ bá mi gbé ẹrù wá fún mi. Ẹ jayé orí yín. Ẹ máa lọ sí slap o. Àwọn student méjì tí wọ́n wá já fún yín lánàá, ẹni lẹ máa break wọn to pieces. Ẹ gbọ́ bí? Ẹ yẹ ẹsẹ̀ wọn sọ́tọ̀. Customer ti wà fún igbá àyà wọn lọ́wọ́ òkè àti kíndìnrín wọn, private part wọn. Àwọn èèyàn ti wá fún. Èrò dẹ̀ pọ̀ ńlẹ̀. Àgbọn yẹn ní tiẹ̀.
Ẹ má break ẹ o. Ẹ gbé àwọn yẹn wá bá mi. Ẹ gbọ́, Olúwa ní fàgbọ́n ṣe.
Bàbá o, ṣé àwọn tó kù yẹn sáà boys náà lè wá market fún wa?
Ẹ free láti wá market.
Bàbá o, báyìí lè.
Ẹnu yìí ti fẹ̀.
Mommy, when are you coming back?
I will come back tomorrow.
No, come back today.
Ah, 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 ah. Till tomorrow. I'm not coming back today, no.
Sọ ti gbọ́. Sọ ti gbọ́ ọ̀rọ̀ tó ń bá ẹ sọ.
My dear, mo máa miss yín gan.
No doubt about that. Èmi gan-an wọ́n ti miss ẹ already. In fact, gbogbo ilé ló máa miss ẹ.
Eh?
Wo lè kọ́ wọn ní ọkọ náà, ojú àwọn ọmọ yẹn. Níṣẹ́ ló ń ṣe bí ọkọ sọ pọ̀ lọ́mọ ni.
Dá, ẹ̀yin náà mọ̀ pé meeting yẹn wà very important. Mo gbọ́dọ̀ lọ, ọ̀rọ̀ ẹnu mi yẹn gangan náà fẹ́ gbọ́.
Sorry, òótọ́ yẹn gan-an ni bàbá magana. Kí n jí kọ́? Òótọ́ yẹn gan-an tó fẹ́ sọ yẹn díà, òun gan-an ló ń bọ́dà mí lọ́kàn. Nítorí ó ní bí yẹn ṣe ń sòótọ́ ń gbà mí.
Òótọ́ yẹn gangan gangan mo gbọ́dọ̀ sọ, torí tí n bá sọ, àwọn ìlú yìí wà nú ewu o.
Ki je ki hankali.
Mi o.
Kin ji ko? Ki je ki hankali.
Sorry, my dear. Okay, da.
No problem. Don't worry.
Okay.
Bye-bye. Be careful. Be careful. No problem. Ẹ ní ọ ẹ ní.
Okay.
Bye.
Give me the fucking gun! Let's go! Movement! Move! Way!
Kò ń ní kò ń ní ìmọ̀ ń dòyìí ká ni ṣé bá tí wàá mọ̀ wò ní tí gbogbo àwọn ògo wa tí wọ́n fi kú tán pátápátá.
Nǹkan tó ń ba èmi nínú jẹ́ níbẹ̀ òun ni ti àwọn agbófinró wa tí wọ́n kọ̀ láti ṣe ojúṣe wọn. Bí ọlọ́kọ́ bá ń rọkọ́, ṣé ó lè ní tàgbẹ̀ ò tó pọ́n mọ́ ni?
Òótọ́ lọ sọ. Torí àwọn tá a rò pa fẹ̀yìntì mú dúndùn ọsàn kíkan náà ń fún wa mú.
Ẹ̀yin ènìyàn mi, ẹ máa gbọ́ o, àgbẹ̀ tó súré pàjùbà ni kò sí èrè o, bí kì í ṣe pé kí ọgbẹ́ ìsìn kó má bàa di àgọ́ mọ́ lọ́wọ́ lọ́dún nìyẹn. Pípè tí mo pè yín kì í ṣe lérí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin ìlú lásán o, bí kì í ṣe pé bó la ṣe fẹ́ ṣe gan-an pàtó tí mo fi ní pa wá mú nínú ìlú yìí.
Nǹkan tó dé mi lójú ni pé bí a bá ń lá àlá ńlá, ìgbàgbọ́ tèmi ni pé a gbéra ńlẹ̀ tọ̀ ẹni ńlá lọ ni o.
Bíi ti báwo?
Ṣé bí a kóra wa jọ ni a ṣe ìwọ́de tí ò ní mú wàhálà dání, a kóra wa lọ́dọ̀ àwọn bàbá olóyè, a sì sọ fún wọn, ẹ gbà wá o pẹ̀lú gbogbo làásìgbò tí ń ṣẹlẹ̀ nù ìlú wa yìí.
Ó sì ń sọ̀rọ̀ bí òwe báyìí, àwọn olóyè bíi báwo, kí ló fẹ́ mú wa lọ́wọ́ gan tá a fi lè lọ bá kábíyèsí ká lọ fi ẹ̀hónú wa hàn ohun tí ń ṣẹlẹ̀ sí wa.
Ṣé kábíyèsí sọ fún wọn pé àwọn ò mọ nǹkan kan pa rẹ̀ ni?
Àbí o.
Àbẹ̀bí, kò sọ́ba tí ò dáa o, ó lè jẹ́jọ́ èyí ni oṣù wọn, àti pé sígbàgbé ọ̀rọ̀ débi táwọn àwọn àgbà dé ni.
Pé kí ni?
Wo, kò sí aṣáájú tí ò ní fẹ́ sí dáadáa, ó lójú ibi tó bá lè dé, ó lójú ọ̀rọ̀ tí ń ti kábíyèsí létí. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, àwọn tí ń bọ́ bá ṣiṣẹ́ gan, ó lójú ọ̀rọ̀ tí wọ́n sọ fún kábíyèsí.
Tó bá wá rí bẹ́ẹ̀, bó bá ti yá eégún ní kí ó mọ yá ọ̀rẹ́ wa o, kí olúkúlùkù wa kí a ṣètò bí a ó ti mọ ṣe ara wa jọ láti fi àìdùnnú wa hàn sí àwọn aṣíwájú wa Nípa bí àwọn àjòjì gòdògbò ṣe ń pa wá bí ẹran o.
Àwọn àgbà náà lọ tún pa lówe o. Wọ́n ní bí a kì í tẹsẹ̀ bómi tán, ká máa kígbe òtútù. Gbogbo ọ̀rọ̀ yìí pátá láfi tó àwọn ènìyàn wa létí wípé kí a fi tọkàntọkàn ṣe iṣẹ́ ìlú tó ṣẹlẹ̀ báyìí. Ẹ wo àwọn alálẹ̀ sọ wa lọ.
Àṣẹ o.
Ok, madam, ẹ jẹ́ fún mi trophy kan bẹ́ẹ̀. Ẹ ṣé. Ẹ jẹ́ fún mi cup. Ẹ ṣé.
Owó sà.
Oh. Ah, èló ni?
250.
Ah. Ẹ tí mo bá ń bọ̀ máa gbà ṣe ìròkè. Ẹ ṣé. Ah. Ah. Olú.
Báyọ̀.
Olú.
Báyọ̀ school.
Ah. Mo ṣe bí ó yẹ kí wọ́n náà wà lára àwọn tó ń ṣe ìwádìí àwọn tó ń jí gbé lọ ni. Ó sì yẹ kó wà pẹ̀lú àwọn agbófinró ẹgbẹ́ rẹ̀ nínú igbó tí wọ́n ń wá àwọn ọ̀daràn náà.
Báyọ̀, mo gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ dáadáa. Àmọ́ mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣé bí ẹ̀mí tó wà lọ́rùn mi, òun ló wà lọ́rùn gbogbo àwọn èèyàn tó wà nílùú? Àbí bẹ́ẹ̀ kọ́? Ó tún á dá mi lójú gbangba gbangba yìí pé ẹni tí ó kú tẹ́ sọ̀fọ̀ rẹ̀ tàbí tẹ́ máa gbé fúláwà káàkiri orí sàárè rẹ̀ lọ́dọọdún, òun lẹ̀ ń wá. Ọlọ́run ní fún níyẹn ṣe lórí mi. Anyway, mo ti fẹ́ máa lọlé. Ṣé kán fún ẹ nígò kan sí kó mú àbí báwo?
Ó ṣe gan, Olú. Èyí tí mo rà yìí, ó ti tó mi. Ó ṣe.
Ọ̀dà. Ó dàárọ̀.
Olú. Ó máa fi mílẹ̀ sórí ìjókòó. Olú. Ẹ wo àwọn tó yẹ kó ẹni tó yẹ kó wà ló pẹ̀lú àwọn ọlọ́pàá ẹgbẹ́ ẹ̀ kó máa ṣe.
Ọmọ ga o. Irú orílẹ̀-èdè wo la wà yìí? Pẹ̀lú gbogbo bí wọ́n ti yan àwọn agbófinró àtàwọn ẹ̀ṣọ́ aláàbò pé kí wọ́n gbógun ti àwọn ajínigbé yìí, àwọn ajínipa yìí. Síbẹ̀síbẹ̀ kò ṣe sórí kankan.
Èmi ò tiẹ̀ mọ̀ pé wà ń bẹ látàárọ̀ ẹ̀ ń gbọ́ ogun tá à ń sọ.
Èmi ó ṣe fàájì ni. Àbí owó tó yẹ kí wọ́n fún wọn táwọn fún wọn, àbí kò dọ́dọ̀ wọn lọ́hùn ni.
Tó Olúwa nìkan ló lè ṣàánú wa lọ́wọ́ àwọn agbénipa yìí o.
Ọlọ́kọ́ mọ̀ ṣàánú wa.
Gbogbo ẹ̀yin alágbára tẹ́ ń fi ipò àti agbára yanni jẹ nínú ìlú yìí, ẹ ṣọ́ra sí i, ẹ gbọ́ ìkìlọ̀ kí ọjọ́ ẹ̀san tó ké. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ojú Olódùmarè ò fọ́, bẹ́ẹ̀ létí bàbá ò di. Ẹni a bá wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ẹ̀dá ìjó tètè gbà. Àwí ìfẹ́ àfọ̀gbà ní fọwọ́ àbámọ̀ bomi sẹ́nu. Àbámọ̀ sí àṣetán ó dáa pọn, kò mọ̀mọ̀ sẹ́ni tó rẹ́bọ àbámọ̀ ṣe. Wọ́n ní dùgbẹ̀dùgbẹ̀ tó ń fì lókè tí ò já, ẹ sọ fẹ́lẹ́nu kó sọ́nu ṣe. Òun ló dífá fún Ọ̀rúnmìlà níjọ́ wọn kókùn ayé lé baba lọ́wọ́. Bàbá ní báyé bá já oníṣòsí o, ẹ jẹ́ àfàkùn ayé dẹ́ngbẹ́rẹ́ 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 ni wọ́n fàkùn ayé nífẹ̀ẹ́ òun dáyé, dẹ́ngbẹ́rẹ́ ni wọ́n fàkùn ayé nífẹ̀ẹ́ akéjì ọmọ, dẹ́ngbẹ́rẹ́ ni wọ́n fàkùn ayé nífẹ̀ẹ́ làǹbẹ́bẹ́, dẹ́ngbẹ́rẹ́ dẹ́ngbẹ́rẹ́ gbẹ́ngbẹ́rẹ́ ni wọ́n fàkùn ayé nífẹ̀ẹ́ ohun tólú, dẹ́ngbẹ́rẹ́ ni wọ́n fàkùn ayé nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, dẹ́ngbẹ́rẹ́ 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 ni wọ́n fàkùn ayé nífẹ̀ẹ́ làǹbẹ́bẹ́. Ẹ jẹ́ àfàkùn ayé dẹ́ngbẹ́rẹ́ dẹ́ngbẹ́rẹ́ dẹ́ngbẹ́rẹ́.
Gbogbo ẹ̀yin alálẹ̀ àtẹ̀yin lọ́balọ́ba tí mo gbọ́wọ́ yín, Ó mà dọ́wọ́ yín. Kòrún ní kòrún ní ìmọ̀ ń dó yìí ká ni. Bí àwọn àjèjì ṣe ń ya wọ̀lú mi tí wọ́n ń pa àwọn èèyàn nípakúpa yìí kò mọ̀ tẹ́ mi lọ́rùn. Ẹ máa wò mí ràn ni. Ẹ wá ràn mí lọ́wọ́. Ẹ wá ṣe ọ̀nà àbáyọ fún mi bá ó ṣe kápá àwọn agbénipa yìí. Yèyé ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ẹ wá gbẹnu mi ṣàṣẹ. Tó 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 àgbàlá èṣù, ẹ gbẹnu mi ṣàṣẹ. Ìdí nù tí mo ṣe pé ẹ̀yin orí adé sípàdé tòní. Kí lẹ fẹ́ ká ṣe?
Kábíyèsí, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ò le. Kò sì tó tá a tún máa gbàgbé àgbàgbà ọtí mọ́. Níbi ọ̀rọ̀ dé dúró yìí, èmi ìbá dá lábàá pé tó bá di ọrùn òní tá a ní ká tún pàdé, kọ́ba kọ̀ọ̀kan ó wá pẹ̀lú àwọn olórí akọni ìlú ẹ̀ ká ṣèpàdé pẹ̀lú wọn.
Ẹ̀yin kábíyèsí, ọ̀rọ̀ ni orí adé ọba ìlú Alápẹ̀ sọ. Nítorí gbogbo ọ̀rọ̀ tó bá ti kàn sásùn, ó di dandan kó kan síbí. Èyí tó bá sì kan orógùn ńkọ́.
Ó ti gbá kan ní.
Kábíyèsí, ẹ ṣe mọ̀ pé bí ìlú ò bá ti rójú, tí ìlú ò tòrò, àwọn jagunjagun ìlú là ń ránṣẹ́ sí pé wọ́n lọ kojú ogun. Ẹ dákun, ṣé àwọn orí adé àbọ̀ ọ̀rọ̀ alẹ́ àlà lògùn bí?
Àbí rárá o.
Ọ̀dà kò burú. Ṣé ẹ wá rí ọ̀rọ̀ tí odó bá dé mọ́lẹ̀ kò gbọ́dọ̀ ríta mọ́. Bẹ́ẹ̀ mo ṣe fẹ́ ká ṣe ọ̀rọ̀ tá a sọ ní ìpàdé wa yìí títí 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 tí tá a fi rọ́nà àbáyọ. Torí pé kí ni èèyàn ń wojú.
Olódùmarè ń wọkàn. A jẹ́ pé àìwínú àìsí èrò ní tá a bá gbénú iléeṣẹ́ nìkan nù wa ò gbọ́dọ̀ rò.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí, ṣé ká máa lọ ni àbí?
Ẹ fàtàpàṣẹ.
Ọ̀rọ̀ láti
Ẹ mọ jẹ́rìí.
Láàfin ọba Adébándé.
Ẹ mọ jẹ́rìí.
Ẹ̀yẹ́ gbọ́dọ̀ dédé, ẹ̀yẹ́ gbọ́dọ̀ wà fún èyí kó mọ̀ fẹ́nu bá nǹkan tó tó lọ.
Ọ̀dà mọ jẹ́rìí, wọn kó nǹkan wá fún mi.
Wọ́n ti dànù. Wọ́n ti dànù.
Ah, mommy.
Yes, dear.
Ìlú yìí náà ò bad o. I'm happy to see so many beautiful things around here. Ah, láti ìgbà tá a ti dé airport títí títí tá a fi délé. Mommy, can you imagine? Àwọn èèyàn máa exaggerate gan. They'll be like, ìlú yìí bí pé àwọn ẹranko ló ń gbé bíbí báyìí. I swear, this place is nice and cool.
Oh my dear, díẹ̀ ní nǹkan tó tí rí. Wàá rí oríṣiríṣi ohun mèremère. Bàbá ẹ̀ ti sọ pé òun máa mú wa lọ sí abúlé.
Are you for real, mommy?
When you get there, you see a lot of beautiful things.
Ah, I can't wait.
Kò sáriwo ń bẹ̀ yẹn. Gbogbo ẹ̀ calm ni. No hustling and bustling.
Eh?
I'm telling you.
Ah, that would be great, oh.
Tó bá wá dé ọ̀dọ̀ grandpa, wàá wá rí àwọn ọmọ kéékèèké ẹgbẹ́ ẹ tẹ́jọ́ máa jókòó ṣeré níbẹ̀ yẹn. Wàá rí ohun mèremère oríṣiríṣi.
Ah.
You enjoy the village, I promise you.
I can't wait to be there, mommy.
Okay. And you know what? There is eré òṣùpá and wo mi ò lè miss àwọn iyán tó fẹ́lẹ́ tó funfun pẹ̀lú ọbẹ̀ òṣìkí tí wọ́n fi irú tán ti fi pa lórí. You will enjoy the village.
Mommy, what is the Eré Òṣùpá you made mention before?
Eré òṣùpá, tó bá ti di ọwọ́ ìrọ̀lẹ́ ní abúlé, àwọn akẹgbẹ́ ẹ̀ báyìí wọ́n máa jókòó, tó máa máa sọ story, àwọn kan máa máa jó, wọ́n máa máa ṣeré ń bẹ̀.
Okay, you mean oh, máa sọ story for me, àbí?
Bẹ́ẹ̀ni.
Ah, mommy, I can't wait to be there.
You will enjoy it.
Ah, that would be great. Then, mommy, you deserve a hug. Let me come and hug you. I need to hug you for that.
Yeah.
Debbie.
Yes, sir.
Come down, come down. My dear, please.
Yes, dear.
Bọ́ọ̀lẹ̀ dákun, ẹ bá mi wá, ẹ bá mi wó òkúta. Look for a stone, please.
Is it that bad?
It's very, very bad, please.
Hold on.
Look around, look around, please, and get a stone so that I can quickly get out of this place.
Thank you. Put it at the back of the tire there.
Where should I place it, Daddy?
Put it in front of that tire.
Okay, sir.
My dear, have you get your own there, please?
I can't find any.
What can I do for you?
Me kake a nan?
Wàá ní kó dìde.
Hey, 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 woman, oya. Gbéra sọ. Dìde sókè bí ṣe ń wọ ẹ̀yìn. Oya, move. Move, àyẹ̀ máa tẹ̀ sójú ẹ̀sìn. Move, go sùn. Gbéra! Ó bá sọ̀rọ̀ wọn.
Me kake a nan?
Please.
Oya.
Please, please,
Move,
hold on.
Please.
Hold on, hold on, please, hold on.
Please, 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 do Allah, do Allah, do Allah.
Move, oya, move.
Daddy.
Wọ́n ní kó move. Orí ẹ̀ jíṣà.
Who are these people?
Máa tẹ̀ sójú ẹ̀ o. Move.
Oya, mu je mana.
Ìtumọ̀. Ọgbẹ́ni, move.
My dear, please cooperate. My dear. My dear, please cooperate. They are big boys, please. They are big boys. Please, my daughter, don't kill her. Don't kill her, please. Please.
Bàbá cooperate lásán, máa tẹ̀ sí i lójú.
Please don't shoot. Please, please, please.
Oya, shiga daji, shiga daji, shiga daji. Fasa ma kai da bindiga yanzu a banza.
Oya, come, come, come.
Ya shiga, shiga daji.
Mo kí ẹ̀yin ọ̀dọ́ ìlú Alápẹ̀ àti gbogbo agbègbè rẹ̀. Kábíyèsí o. Orí adé ó gbè yín o. Àṣẹ. Ó dùn mọ́ mi nínú púpọ̀ wípé ẹ̀yin ọ̀dọ́ wa lè ronú dé orígun yìí. Bí ò bá ṣe pé fúnra ara yín lẹ fohùn ṣọ̀kan láti jìjàgbara ni, ó ṣeé ṣe kó ṣòro fún wa láti tètè rí ọ̀nà àbáyọ sí ìṣòro à ń pani nípakúpa tí ń ṣẹlẹ̀ lágbègbè wa yìí. Àmọ́ o, wọ́n ní bómi ẹni ò bá tó ní wẹ̀ á fi bọ́jú ni o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wàá rí i wípé gbogbo àwa lọ́balọ́ba tí ń bẹ lágbègbè yìí, a fìmọ̀ ṣọ̀kan láti tètè wá ọ̀nà àbáyọ ní kíákíá sí ìṣòro tí ń bẹ ńlẹ̀ kó tó pẹ́ jù. Àwọn alálẹ̀ ó gbè wá o. Ẹ ṣeun.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ tí bàbá sọ yìí o. A ti ẹ̀ ń gbọ́ fìrìfìrì pé ẹ̀yin ọ̀dọ́ fẹ́ ṣe ìwọ́de láti fẹ̀hónú hàn. Ẹ lọ ní sùúrù. Ẹ rántí pé tẹ bá ṣe irú ìwọ́de yìí, tí àwọn atiláwí bá gbọ́, tá bá dojú ìjà kọ yín, kí lẹ fẹ́ fi bá wọn jà? Inú wa ti ẹ̀ dùn pé ẹ ti ẹ̀ ronú irú àwọn ìgbésẹ̀, àmọ́ ẹ lọ ní sùúrù o. Ẹ jẹ́ kí kábíyèsí kí wọ́n gbé ìgbésẹ̀ tán fẹ́ gbé. Ìlú wa yóò ní bàjẹ́ o.
Àṣẹ. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu kábíyèsí àti bàbá olóyè. Ẹ̀yin náà lọ́jọ́ ọ̀la wa, Ọlọ́run sì jẹ́ kẹ́ ẹ lálùbáríkà. A fẹ́ fojú sunkún yín o, a sì ní fojú sunkún yín lágbára Ọlọ́run. Tí wọ́n bá ti ṣèpàdé lọ́balọ́ba, gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, gbogbo ẹ̀ ni ó níyanjú. Ẹ ṣoríire o.
Kábíyèsí o. Mo kórí adé, mo kéjì gbàrà ìlẹ̀kẹ̀, mo kí gbogbo ẹ̀yin olóyè pátápátá. Lóókọ mi àti gbogbo àwọn ọ̀dọ́ ìlú, a fi àsìkò yìí a fi dúpẹ́ lọ́wọ́ yín kábíyèsí. A sì ń fi àsìkò yìí sọ fún yín pé gbogbo ìgbésẹ̀ tẹ́ ẹ bá gbé lórí bí ìlú wa yóò ti dáa, gbogbo àwọn ọ̀dọ́ ìlú pátápátá a wà pẹ̀lú yín. Àbí kí mo wí èèyàn mi? Bẹ́ẹ̀ni. Kábíyèsí o.
Orí adé ó gbè yín o. Sùúrù ni ẹ mú o.
Me kake a nan? Me kake roƙa?
Do Allah, do Allah, do Allah, do Allah.
Za ka ci ubanka da Allah ko?
Kai.
A gabanka za a ci matarka. They will rape your wife today.
Do Allah, do Allah.
They rape your wife. You see am, you see how they rape your From hey!
Do Allah.
I fuck your wife. Fuck her.
Hey! Ọlọ́run o.
Ah, go and fuck her.
Hi.
Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ àwọn baba ńlá wa kí yín káàbọ̀ sípàdé yìí.
Kábíyèsí o.
Gẹ́gẹ́ bẹ́yìn náà ti mọ̀ pé a ti ṣe oríṣiríṣi ìpàdé lórí ètò ààbò gbogbo ìlú tó wà ní ẹkùn wa yìí. Ǹjẹ́ mo wá bí yín, kí ni ṣíṣe? Mo ti rí àwọn akọni àti àwọn alágbára tó bá yín wá. Wọ́n á béèrè pé ǹjọ́ wá yẹ ká níyọ̀ ńlé ká máa bá wọn jà tẹ́bí? Tàbí kíyàwó máa jẹ wá lójú àríjàgbá, kí ogun máa kó àwọn ọmọ aládé lójú àwọn akọni tó tó kojú ogun. Àwọn àtọ̀rìnwá kan wọ́n wá ń pa wá lẹ́yọ ẹyọ. Ẹ gbọ́ o, àìtódò tọ̀sí ní kọ̀ǹkọ̀ díjú olódò díjú. Tá a bá tọmọ ọkọ ṣe, ìṣe ló yẹ ká bá wọn dọ́gba ní gbogbo ibi tí wọ́n bá ti ń bú bàbá ńlá wa. Ẹ lónìí ni kò ní dọ̀la o, tá ó mórí okòó ṣọ̀ọ́dún, tá a wà gbó dẹ́kun fún àwọn tí ò tó kan tí wọ́n fẹ́ máa pera wọn ní mẹ́jọ.
Kábíyèsí, ọ̀rọ̀ lẹ́sọ̀, nítorí pé ọ̀sáwò ìwòrìwò níta bádìjọ wò gógó ní gún. Ẹ wò òní gan-an láwa gbò tí jẹ́ dẹ́kun fúnra wa, nítorí pé máyùn lé máyùn ó dò, wàhálà tí ń bẹ ńlẹ̀ yìí lónìí gan láwa gbò fún. Èmi ò bá mú wá lábàá pé ká yan àwọn ikọ̀ kan tí wọ́n máa jẹ́ aláàbò fún wa láti ìletò kan sí ìletò kan, ká lè sunra àsòforí lóṣù ká.
Kàbíyèsí o, àwọn Yorùbá ló sọ pé bóko ò bá jìnnà ilá yìí kó. Nígbà tí gbogbo wa ti gbà lórí pé ká dá ìgbìmọ̀ àwọn ẹ̀ṣọ́ kalẹ̀, àwọn ẹ̀ṣọ́ tó ṣe pé wọ́n máa dáàbò bo ìlú wa yìí, tí a sì máa ṣàfojúsùn rẹ̀ gẹ́gẹ́ bí ojúlalá kan fi sọ́rí. Yorùbá ni wá o, aṣíwájú sì nìran Yorùbá, àmọ́ orúkọ tí a máa wá pe ikọ̀ ọ̀hún ni ò tí ì yé mi tó.
Ọ̀rọ̀ ni kábíyèsí ibó pọ̀ sọ. Èmi ò bá kàn wá mú wá lábàá pé bá a bá lè pe orúkọ àwọn kọ̀ọ̀hún ní ajìjàgbara.
Ajìjàngbara.
Kábíyèsí aládé o, adé apẹ́ lórí gbogbo yín o, àṣẹ apẹ́ lẹ́nu, ìrùkẹ̀rẹ̀ àdókìní mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin jagunjagun, àní ṣòde lọ, àní lòde àlọ́ ọ̀bọ̀. Ajìjàgbara náà dà, àmọ́ kò kún tó ń tèmi. Èmi ò bá kúkú mu lábàá wá pé ká máa pè wọ́n ní Akitì.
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 Ọ̀bọ.
Ẹ mọ̀ pé ogun la fẹ́ lọ jà yìí, a sì gbọ́dọ̀ kojú wọn, a sì ṣẹ́gun wọn. Ẹ gbọ́ báwọn bàbá wa ṣe ń kọ́ ni. Wọ́n ní Akitì ló lè jà o.
Ìjà ló lè jà o.
Ó pé para ó fi dá.
Ìjà ló lè jà o.
Orókì bí ìbọn, ìjà ló lè jà o. Àjàfara lòkúta ìjà. Yóò dáa fún yín kábíyèsí o. Kábíyèsí o.
Akitì dáa lóòótọ́, ṣùgbọ́n èmi ìbá dábàá pé ká pè wọ́n ní Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn.
Bẹ́ẹ̀ ni, Àmọ̀tẹ́kùn.
Ẹranko onímọ̀ ń já mọ̀tẹ́kùn.
Bẹ́ẹ̀ ni.
Ètò àbá fi máa pè ní Àmọ̀tẹ́kùn, kábíyèsí, kí ló dé tí gbogbo wa òkú panu pọ̀ ká pè ní olólàájú? Nítorí pé gbogbo apáta la mọ̀ pé kìnìún ló lórí gbogbo ẹranko nínú igbó. Kàkà kí kìnìún sì sakákò ẹkùn ni, ó kálukú sọ díẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ já gbé ní kìnìún.
Kábíyèsí, wọ́n rí sọ o, ṣe rọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, tó bá ní kìnìún náà ní ká pè wọ́n. Ṣe mọ̀ pé tí kìnìún bá bú ní gbó ramúramù, gbogbo ìlú ní ọ̀sà kíjokíjo. Ẹ mo faramọ́, bá jẹ́ kìnìún náà ní déédéé ó ti lọ, ẹja fi kìnìún sí.
Akitì ń dà.
Akitì bò wọ́n ní kìnìún là mọ̀ pé ọlá kìnìún tán gbìngàn la faramọ́.
Ọ̀dà kò burú, ẹ̀yin náà dà. Ọba àlọ́ alápẹ̀, mo rí pé o ti fẹ́ sọ̀rọ̀ látẹ̀kàn, jágbọ́n tó fẹ́ wí.
Bẹ́ẹ̀ ni, orúkọ kìnìún halẹ̀ lóòótọ́, ẹranko tó burú ni, ṣùgbọ́n Kò lágbára tí a lè fi wé ti Àmọ̀tẹ́kùn. Gbogbo bíburú kìnìún ò jórí ilẹ̀ lọ. Ẹ mọ̀ pé gbogbo ọdẹ tàbí agbófinró tí kò bá ní ju ìmọ̀ kan ṣoṣo lọ kò lè kẹ́sẹ̀ járí níbi irú ìpèníjà yìí tó ń kojú wa lọ́wọ́lọ́wọ́ ní àgbègbè wa. Ṣé ẹ wá rí Àmọ̀tẹ́kùn? Ìwádìí fi yé wa pé ẹranko tí ó burú ni, kì í sì sun àsùnpìyè. Kò síbi tí Àmọ̀tẹ́kùn ò ti lè pa itú tó bá fẹ́ pa, bó ṣe orí igi déédé, bó ṣe nínú odò tàbí lórí ilẹ̀. Akọni ẹranko tí kò láfijọ láàrin àwọn ẹgbẹ́ rẹ̀ ní Àmọ̀tẹ́kùn jẹ́. Kì í rẹ̀, bẹ́ẹ̀ ni kì í sojo. Ó láyà ju kìnìún, bẹ́ẹ̀ Àmọ̀tẹ́kùn kì í pa ẹran nípakúpa. Gbogbo àfojúsùn rẹ̀ ní ọwọ́ rẹ̀ máa ń tó. Kì í sì jẹ̀jẹ̀kújẹ. Paríparí rẹ̀, ẹranko tí ó mètò tí ó sì lóye gidigidi ni.
Òótọ́ ọ̀rọ̀ lọ́ba àlọ́ alápẹ̀ sọ. Wọn ò jẹ́rìí sọ́rọ̀ ẹ pé lóòótọ́ Àmọ̀tẹ́kùn ẹranko tó ní sùúrù ju gbogbo ẹranko tó kù lọ ni, ọdẹ sì ni nínú igbó. Àmọ̀tẹ́kùn dá.
Ọ̀dà kò burú. Akọni, bó o lẹ ti rí gbogbo ohun tá à ń sọ yìí sí?
Kábíyèsí, gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá wa, ẹ̀yin lẹni tí erin bá jẹ tí òyò, ìgbẹ́ lójú ó ti ló mú mi fara mọ́ Àmọ̀tẹ́kùn tẹ́ ẹ sọ yìí, nítorí ogun la fẹ́ lọ lé kojú, a sì gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí akọni ni.
Ọ̀dà, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ó ti wá hàn gbangba dá mi lójú báyìí wípé gbogbo wa ti gbà pé ká sọ ikọ̀ tí a fẹ́ dálẹ̀ náà ní
Àmọ̀tẹ́kùn. Ok sir, bó bá ṣe jẹ́ màá padà pè yín sir. Ok sir, yes sir, bye bye sir.
Ẹ ọ̀rẹ́, ǹjẹ́ o mọ̀ pé wọ́n ti ń gbèrò àti dá àwọn ẹ̀ṣọ́ aláàbò tó máa máa pèsè ààbò tó múnádóko ní àwọn agbègbè wa yìí?
Àdìsá. Ẹ̀rín yín sì ń pa mí. Àwa agbófinró tá a ní ẹ̀kọ́ tó múnádóko, a ò ṣẹ́gun àwọn tí à ń wí yìí, á bòsíbọ́sí ẹ̀yin tí ẹ ò ní ìmọ̀ bí a ṣe lè kojú wọn tàbí bí a ti ṣe lè lo ìbọn òyìnbó.
Ẹ Gbádébọ̀, jẹ́ kí n sọ kíkan fún ẹ. Sọ́rí gbogbo àwọn agbésùmọ̀mí yẹn, ìbọn ni, idà ni, akọni tí wọ́n fi ń sọsẹ́ káàkiri gbogbo, kò jẹ́ nǹkan kan. Kí ni mo sọ? Kò jẹ́ nǹkan kan níwájú Àmọ̀tẹ́kùn tá à ń sọ yìí o. O fẹ́ gbọ́? Tí wọ́n bá di igi ní ẹni èrè alágbègbè wa yìí, Àmọ̀tẹ́kùn máa ṣe kí ni? Á hu wọn tí gbòǹgbò tí gbòǹgbò. Gbádébọ̀ àbí kí ni wọ́n ń pè é? I want you to know one thing. Sórí tó bá rí ibi tí wọ́n ti ń ṣe àpérò láti má jẹ́ kí ẹ̀ṣọ́ aláàbò tó ń fẹ́ dá kalẹ̀ yìí kó kẹsẹ̀ járí, jìnnà síbẹ̀ o. Bí bẹ́ẹ̀ kọ́, I repeat, bí bẹ́ẹ̀ kọ́.
Ẹ̀yin orí adé, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin náà la fi ń mí ni? Ọlá yín làwọn ajẹ́lẹ̀ fi ń mí, torí pé ẹ̀yin lẹ súnmọ́ àwọn aráàlú, ẹ̀yin lẹ máa tètè gbọ́ ẹ̀dùn ọkàn àwọn aráàlú káwa ò tó gbọ́. Ṣùgbọ́n sà, àfi ń dá yín lójú wípé àwọn ikọ̀ aláàbò tẹ́ ẹ fẹ́ dá sílẹ̀ yìí, Mo fi ń dá yín lójú, àtèmi àti àwọn ajẹ́lẹ̀ ẹgbẹ́ mi, àtìlẹ́yìn tó bá jẹ́ ká ṣe fún yín, tó bá yẹ ká ṣe fáwọn ikọ̀ wọ̀nyí, a ó gbìyànjú láti ṣe kí wọ́n lè kẹsẹ̀ járí.
Kábíyèsí, kí ni àrídánilójú pé àwọn ọmọ ogun Àmọ̀tẹ́kùn yìí wọ́n lè kápá àwọn ajínigbé ajínipa tó di tọ́rọ́ fọ́n kàlù yìí? Torí oríṣiríṣi àtìlẹ́yìn láti ṣe fáwọn agbófinró wa o, tó jẹ́ pé pàbó ló já sí.
Ajẹ́lẹ̀, oríṣiríṣi ẹ̀rí ló ti fìdí ẹ̀ múlẹ̀ táwa gan sì rí tó dá wa lójú pé àwọn ọkọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn tá à ń sọ̀rọ̀ nípa èyí, wọ́n ó ṣe dáadáa ju àwọn agbófinró wa lọ o.
Àmín, Ọlọ́run á jẹ́ ó rí bẹ́ẹ̀.
Mo kí ẹ̀yin ládéládé o. Ṣé ẹ rí, àwa náà ti ń gbìyànjú láti wá ọ̀nà àbáyọ yìí ti pẹ́. Ṣùgbọ́n ó wá dáa tó jẹ́ wípé ẹ̀yin ládéládé gangan lẹ gbé ìgbésẹ̀ àlàáfíà yìí láì fi tẹlẹ́yà sí tàbí ti ẹlẹ́sìn. Gẹ́gẹ́ bí akẹgbẹ́ mi ti sọ, a ṣetán láti ṣe àtìlẹ́yìn tí ó bá yẹ fún ikọ̀ náà. Ṣùgbọ́n o, a tún gbúdọ̀ ṣe ìpàdé mélòó kan sí.
Ẹ ṣeun ẹ̀yin ajẹ́lẹ̀ wa. Ọlọ́run Olódùmarè yóò máa ràn yín lọ́wọ́.
Àṣẹ.
Iṣẹ́ yín yóò máa lọ síwájú.
Àṣẹ.
Nǹkan kan ni mo fẹ́ pe àkíyèsí yín sí. Èkíní, mi ò ní fẹ́ ká dá ètò Àmọ̀tẹ́kùn yìí sílẹ̀ kẹ́ ẹ wá ti tòṣèlú bọ̀. Torí pé tá a bá ṣèyí, èyí ò ní jẹ́ kí ètò náà kó mẹsẹ̀ járí. Nítorí náà, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi ti òṣèlú bọ̀. Èkejì ni pé ẹ má gbàgbé níbi ìpàdé yín àwọn kankan tó so mọ́ ètò tí a fẹ́ dálẹ̀ tó so mọ́ nídìí. Ìkíní, owó oṣù àwọn òṣìṣẹ́. Èkejì, ọkọ̀ tí wọ́n máa fi rìnnà ṣiṣẹ́. Ẹ̀kẹta, àwọn nǹkan àjẹmọ́nú wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi eléyìí sọ́kàn nígbà tẹ́ bá ń ṣèpàdé yín. Olódùmarè yóò fún yín ṣe.
Àṣẹ, àṣẹ. Ọ̀rọ̀ tẹ́ sọ òótọ́ ni, kábíyèsí. Èmi àti àwọn ajẹ́lẹ̀ ẹgbẹ́ mi, a fi ń dá yín lójú pé níwọ̀n ìgbà tí àwọn ikọ̀ tí ẹ fẹ́ dálẹ̀ yìí tàbí tá a jọ fẹ́ dálẹ̀ yìí, níwọ̀n ìgbà tí ó bá ti so èso rere, kábíyèsí, gbogbo ohun tó bá yẹ látìlẹ́yìn, àbí kílẹ̀ ni mo sọ, gbogbo ẹ̀ la máa ṣe fún yín.
Ta ni mo ṣẹ̀? Tẹ ìjọba mi ní ń orí. Bàbá tiẹ̀ jẹ́ pokùn lè bẹ́yìn orí ńlẹ̀. Ìyóòsà, ìyóòsà, gbà mí o, gbà mí o.
Ta ni?
Ọ̀ràn dé o, èmi ni o. Ọmọ ẹni kú yájọ ọmọ ẹni nù lọ.
Kí ló dé?
Ọmọ jèrè. Ọ̀rọ̀ ọmọ mi, ọmọ ẹni kú yájọ ọmọ ẹni nù lọ. Àwọn ará bí wọ́n dọ́dọ̀ wa ní wọ́n bá ń yìnbọn. Ó níye létí ajó. Láti gbà tí ẹ ti ajó létí ẹ ti fìbọn balẹ̀ jẹ́ táwọn èèyàn kú dàlẹ́. Ọ̀rọ̀ bá mi. Wọ́n bá tiẹ̀ kú bọ́rù débi wọ́n rí nǹkan mi lé. Ọmọ tí mo fẹ́ wú orí bí gbà mí. Gbà mí.
Màmá, ẹ rọ ọmọ yín. Ẹ ṣe sùúrù o, ẹ máa rọ ọmọ yín. Kò sí kankan tó mọ ọmọ yín, ẹ rọ ọmọ yín. Kí ló dé sàn fẹ́ ká nì nílùú wọn fẹ́ ká gbádùn lù mọ́ ni?
Torí ẹ̀ mo ṣe mú wọn wá bá yín, ẹ bá wa wá nǹkan ṣe sí.
Ẹ wá gbọ́ mọ̀mọ́, ẹ ṣe sùúrù. Ọlọ́run ó fún wa rí. Gbogbo ibikíbi tóun kó wà, àáríṣẹ́ gbọ́. Ẹ dákun, ẹ torí Ọlọ́run. Mo bẹ̀ yín.
Yóò sà.
Alẹ́ ẹ
Láì jẹ́ pé ọmọ mi kú kiri báyìí. N ò tiẹ̀ wá mọ bí mo lè yà sí. Pẹ̀lú arúgbó ara.
Màmá.
Ewu orí.
Ẹ dákun.
Ẹ dábàá, ẹ fi èdè nú àárí.
Ọ̀dà.
Ṣé bẹ́ẹ̀ tọ̀ mí wá ni?
Bẹ́ẹ̀ni.
Èmi náà gbìyànjú. Ẹ jẹ́ ìṣe tán, ó pe gbogbo àwọn tó kù, àájọ kóra jọ, àwọn ọmọ ibi tọ́mọ bá wọlé sí àárí àmú wálé.
Ó jèrè. Yóò sà.
O.
Má jẹ́ n sunkún.
Ó yá, má mú wọn lọ.
Má jẹ́ n rí wàhálà.
Má mú màmá lọlé.
Má jẹ́ n rí wàhálà.
Mú wọn lọlé.
N ò tún rí, kò tún jẹ́ n rí.
Olódùmarè o.
Ọ̀dà, ọ̀dà.
Wọ́n ní àgbà tó níṣu lọ́gbà tí ń jẹ kókóró ayé, ẹ̀ má bá wí ara rẹ̀ níyọlẹ́nu. Adáṣọ má lo ara rẹ̀ nìtàn, ó dá mi lójú. Ọjọ́ bá kó àwọn ògbókò máa ní ẹlẹ́ni ní fi ṣogún jẹ. Ìjà sápálá ní jẹ́ yànmùnàgì. Arúgbó tí máa ń jòmùnú kún fi mú ara rẹ̀ jó gangan ni. Ibi tí ọmọ yẹn wọlé sí, ó di dandan kí n wá jáde.
Àbúròdó, ẹ kú kó lè dáa tẹ́ ń ṣe.
Alhamdulillah.
À ń rí ọwọ́ yín, iṣẹ́ dẹ̀ ń lọ.
Alhamdulillah. Alhamdulillah.
Ẹ kú dòdìmú, ó di gan, ẹ kú dòdìmú, ẹ pẹ̀lẹ́. Ọ̀rọ̀ tí mo bá wá, ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn táwọn èèyàn wá fẹ́ dálẹ̀. Ẹ má gbà fún wọn o, ẹ má gbà fún wọn, a fọwọ́ sí rárá, inú wọn ò dùn sí. Ète ọ̀nà àti dàlúrú ni wọ́n fẹ́ gbé kinní yẹn gbà. Àdẹ̀fẹ́ 99% àwa èèyàn wa àfi ara mọ́ rárá. Ẹ jọ, ẹ gbẹ́sẹ̀ lé kẹ́ ní àfẹ́ àfẹ́, we don't want it. Àbúdòdó, ó sọ̀rọ̀ ni.
Har yanda kake magana nake mamaki. Though you are talking, you are surprising me. Kowane community suna da right su yi creating local security nasu. Every community has the right to create on his own local security.
Àwọn eléyìí ò right o. N tí mo rí ò rí o, n tí àwa rí ìwọ ò rí. Àfaramọ́ kìíní yẹn sẹ́, wọ́n fẹ́ dàlúrú ni. Bá a ṣe wà together yìí, tí gbogbo wa wà papọ̀ yìí is the best. Tá a bá ti break ẹ̀, ayé yẹn máa kúrú síbì kan ni. Ṣùgbọ́n ká jayé papọ̀ báyìí, ká dà pọ̀, ká jẹ́rúra wọn is the best. Ẹ lọ announce pé ẹ fẹ́.
To ai ni me ya dame ka ma a gurin ma? You are look disturbed. And you are not a security man. Are you one of the security man?
Rárá.
Ni kuma na ga it doesn't disturb your business.
Yes.
It didn't disturb your office. Ban ga ya dame office naka, ban ga ya dame business naka ba. To kai me ya dame ka ma da ka damu hakan gama kan security ɗin ga?
Ẹ ó yé mi, ó yé mi bí mi ò tiẹ̀ gbé díẹ̀ tán yányán.
Kai ba security ba, kai ba komai bane.
Ẹ ó yé mi, kò disturb mi. Kó dáa lèmi ń sọ pé bá a ṣe wà together yìí, a gbọ́dọ̀ túká. Kò yẹ ká túká yẹn gángan lèmi ń sọ o. Ẹ pàṣẹ kẹ́ni àfaramọ́, ẹ má jẹ́ kó lórí oko gbọ́ kẹ́ tó sọ. Ẹ announce, you are in position to do that now, pé àfẹ́, we don't want it.
To, na fahimci yadda kake zuwa. Yanzu ga me kake so? Kí lo fẹ́ gangan?
Ẹ n tí mi ń fẹ́ ni pé ká wà papọ̀, kí gbogbo wa wà papọ̀, àtàwa àti wọ, bá a ṣe wà yìí, ká jọ papọ̀. Ẹ bẹ̀rẹ̀ dá wọn dúró, ẹ má jẹ́ kí wọ́n ṣe. Ọ̀rọ̀ yẹn yé mi, you are doing well. Gbogbo ọmọ ọmọ pé ó ń ṣiṣẹ́.
To, Abin da kake so kenan, wannan ba komai.
Dákun.
Nǹkan tí o fẹ́ nu, kò sí problem. Alex, we can do something about it.
Ẹ bá ń pe àwọn ọmọ ẹ, gbogbo àwọn òṣìṣẹ́, kí wọ́n fi jẹ̀gbádùn, kí wọ́n fi entertain.
Kí lélẹ̀, me kenan? Kai, chief, chief, chief. Chief, chief. Abin da kake so kenan ko? To ba komai, we can do something about it. We can do something about it. No problem.
Kì í ṣe bribe lélẹ̀ o, pé mo mọ rírì yín, mo mọ iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe ni o.
To na ba komai. Ba komai.
Àwọn ọmọ náà ni o.
Ba komai.
Not for you o, just for your people.
To ba komai. Chief, chief.
Okay, thank you.
Chief kenan. To an gode. To bari za ka wuce kenan ko?
Ẹ tètè pàṣẹ kẹ́ ẹ sọ pé ẹ fẹ́, ẹ faramọ́. Ẹ jọ̀ọ́, ìlú ò gbọ́dọ̀ dàrú.
To.
We are together.
To shi kenan, ba komai, ba komai. To, kai, ku bude mai gate. Kun ji, ku bude mai gate.
Thank you.
Yawa, ba komai, ba komai.
Thank you.
Bude mai gate ya wuce.
Ah, nílùú yìí.
Kai. Yarba mutanen ga dai. Ha.
Those people are very wicked with each other. Ka mutanen ga. Auta. Ruwansu ne, ina ruwan biri da gada. A wannan bai dame ni ba, ba komai.